Kòkòrò tó jọlẹ̀ bá ọ̀nà ọmọ ohun torí. Ìyá mi ló pè mí o, ìyá mi ló pè mí, ìyá mi ló pè mí o, mo sì gbà mo bá ń jó. Ó ti di dandan ká tọ́jú baálé ẹni nítorí wípé ọmọ yẹn tí kò kọ́ rẹ̀ so mọ̀rìwò ọmọ wọ́n bá mi gbàgbọ́ yàtọ̀ sí i o. Ẹ bá mi sọ fún ojú ń pọ́ngún àwọn òdìrè bára o, ojú ń pọ́ngún àwọn òdìrè bára ọlá ìyá lọmọ ń jẹ láyé sí òbí o. Ẹ máa gbọ́ mi yé ọmọ tó bá sọ pé tó sọ pé tíyàwó bá wo ìbínú ọlọ́lá ìbínú Ọlọ́run ló ń kọ́ lẹ́tà sí yẹ. Ọlọ́run rábí bámi ìsànú ìyá mi lórí kìlá kan ká tó kéyìn ọ̀kan. Ẹ jẹ́ ká dúpẹ́ láwọn jìkà tí ó jẹ́ òwò bá o. Àsànìkẹ́ wọn náà sẹ́ríkì ìlànà láwọn ẹ̀yà àsànìkẹ́ wọn náà sẹ́ríkì o. Ọmọ bá láyé ló ọ̀rọ̀ ń kí lọ. United we stand, you never before, yeah, bàbá Adéwálé. Ọba lórí kọ̀ǹgọ́ ègbè níta lẹ́jọ́. Ọ̀gá nìkan láwùjọ òkúta o, alágbára niyọ̀ láàrin èèpọ̀ o. Sàkè wọn dàbí àṣà ní kọfíìsì mi, ìmọ̀mọ́dé ké wọ́n dàbí àṣà ní o. Kí ni àtúnfẹ́ kọ́ lọ́wọ́ bá ṣe? À ń sùn à ń jí lójoojúmọ́ ní gbogbo ògbà o. Àṣàníkẹ́ wọn náà ṣe ní kí. Wọ́n mi àlọ́ yìí lọ àṣàní ọmọba.
Àṣàní ọmọba.
Mo jí lọ ní òǹbà.
Bàbá.
Mo àmọ́ pẹ́ mú o. Ojú ayọ̀ ló máa mi o. Mo ayọ̀ lógo bàbá Déwálé o.
Wọ́n jí lọ ní o bàbá. Mo àfọ̀pẹ́ fún ọ.
Ojú ayọ̀ ló máa mi o. Mo ayọ̀ lógo. Wúlẹ̀mí ìsákè wọn dà àṣàní ọmọba.
Àṣàní ọmọba.
Nítorí pé mo rí nílẹ̀ lẹ́hùn tí mo mi lẹ́sẹ̀ yé.
Ṣọ́ni.
Nínú ẹni tó lójú tó ń fojú ẹ̀ ríran nínú ẹlẹ́mìí wáyé. Nínú ẹni tó létí tó ń fetí ẹ̀ gbọ́ràn nínú ẹlẹ́mìí wáyé. Mo ní bàbá Ọlọ́run àṣà ní iye. Ìlú Nàìjíríà ń bí ó gbọ́ yíyí bẹ́ẹ̀ níbẹ̀ o, ẹ̀tẹ̀ bẹ́ẹ̀ níbẹ̀ o, ọgbẹ́ tí àṣà ní kẹ́hìn wọ́n ta yìí sálà agbára o.
Ìlà àrùn tí wọ́n fẹ́ di ilé wa báyìí. Torí ìwòye ọ̀sẹ̀ tó kọjá lọ́wọ́ ìlà àrùn náà ni. Gbogbo big boys, big elephant guys, ọlọ́wọ́ fún yín ṣe ẹ̀ sọ̀rọ̀ nù rárá. Ibi tá a dé ìgò sí àkókò ẹ̀ àwọn tó sùn tẹ́lẹ̀ ni. Ṣí gbogbo ìpó yẹn lẹ̀, ẹ fẹ́ àbọ̀. Ọdẹ kí ìgbà alùpùpù ẹgbẹ́ kan sì ọdẹ Nàìjíríà ìwòye ìdálọ sọ̀rọ̀